Pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, àmàtí jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run o. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ájímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n gbọ̀n gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè ó, ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò gbòjò ọjọ́ tìrí ẹdí ọdún rí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ọ̀rọ̀ tó lọ lẹ́tọ̀ tó wà tá a gbédè sójú wòrán yín láti kàn ní Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV lórí YouTube, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Torí pòtútọ́ náà ni ó lékè. Bí eré bí eré, Yorùbá Nation tí wọ́n ní kò ní dẹ́sẹ̀, àní rí gbàfẹ́, àní ṣe kinní kan sẹ́. Kódà àtúnrí inú ọmọ Yorùbá tí ò gbàgbọ́, àtúnrí nínú ọmọ Yorùbá tí ò gba Yorùbá Nation gbọ́. Àwọn tí wọ́n wà nídìí ọbẹ̀, jẹjẹ́ mọ̀ pé wọn ò kúrò nídìí ọbẹ̀ sísè. Àwọn tí wọ́n wà nídìí àrò, wọn yé sebẹ̀ Yorùbá Nation. Ṣùgbọ́n kinní kan wà, àwọn míì máa ń ṣe nǹkan tó dá wọn lójú pa, tí wọ́n á sì máa ṣiṣẹ́ yẹn lábẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ̀yin lè má mọ̀. Irú ẹ̀ ní tó ṣẹlẹ̀ tí mo fẹ́ ká gbọ́ yìí. Àwa kan ti gbọ́, àwa kan ṣẹ̀ ń gbọ́ ni. Ẹ jẹ́ àjọba wọn débẹ̀, kájọ lọ wò ó yá.
Ìtìjú ló yẹ kó jẹ́ fún wa pé àwọn tó tiẹ̀ ń ṣe onílẹ̀ kán wá láti ibikíbi tán bá ti wá, kán wá máa ti àwọn èèyàn wa kúrò lórí ilẹ̀ wọn, orí ilẹ̀ bàbá wọn tí bàbá wọn jogún fún wọn. Tá a dẹ̀ ní president, a ní governor, a ní State House of Rep, a ní senator, a ní chairman. Kí wá ní gbogbo wọn ń ṣe? A dẹ̀ gbọ́ pé wọ́n allocate billions, billions, billions fún security. A jẹ́ pé wọ́n kàn ń pín owó yẹn sí àpò ara wọn, kò sí nǹkan pé wọ́n fi tọ́jú aráàlú, wọn ò dẹ̀ fi ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe. Bẹ́ẹ̀ náà ni bí kò tí ì pé oṣù kan, a tún gbọ́ pé àwọn èèyàn wa ní Ìlọrin, Ní kì í ṣe Ìlọrin, ní Kwara State. Wọ́n tún bẹ̀rẹ̀ sí í lé wọn ní Ìfẹ́lódùn Local Government, Ọbànlá. Then bí ọjọ́ 2 sẹ́yìn, a tún gbọ́ pé àwọn èèyàn wa ní Ìfẹ́lódùn kan náà, àwọn bandits wọ́n tún ṣòbò wọn, wọ́n tún bẹ̀rẹ̀ sí í pa wọ́n. In fact, a tẹ̀ rí àtẹ̀jíṣẹ́ tó fi ránṣẹ́, ṣé olórí ọdẹ ni àbí kinní tí wọ́n tún pa yẹn náà. So àwọn kinní yìí la wá wò pé ṣé àá dákẹ́ ni tá a máa máa wò? Kì í ṣe pé Yorùbá ò lè jà, kì í ṣe pé Ọlọ́run ò jogún agbára fún wa, àmọ́ báwo la ṣe lè ní àwọn ṣé adarí ìlú ni máa pè wọ́n, pé àwọn eléyìí wọ́n ń ṣe adarí ìlú tó máa máa wò pípa tó ń pa àwọn èèyàn wa? Ẹ dẹ̀ mọ̀ pé àwọn èèyàn wa kẹ̀dẹ̀ rèé, wọn ò lè dá nìkan lọ pé wọ́n fẹ́ lọ kojú ìjà sí àwọn ẹni burúkú yìí. Kí ni àwọn aráàlú máa ṣe? Àti ìyàwó àtàwọn ọmọdé náà wá bẹ̀rẹ̀ sí ń kúrò nílé, kí aráàlú tún máa di refugee sí ìlú tán bí sí. Ẹ rí i pé ìdójútì ni gbáà ni nǹkan tó yẹ ká fọwọ́ bojú. Àmọ́ a ní káwọ́ gbéra káwá láàní ṣe nǹkan kan, aláàtì lè ran àwọn ìlú wọ̀nyẹn lọ́wọ́. Nǹkan kí nǹkan tá a bá ti lè ní, tá a fi lè ràn lọ́wọ́, aláàtì lè ṣe fún wọn. Bí ìjọba ò bá tiẹ̀ dojú sí nǹkan tó ń kọ́ wa, a ní aláàtì ṣe lámà ti ṣe àtúnṣe ara ẹ̀. So àwọn ètò tó wà lọ́wọ́ nìyẹn. Àmọ́ ká tẹ̀ tó bẹ̀rẹ̀ sí gbọ́ gbogbo àwọn ìyẹn la ti ń ṣètò. Ẹ mọ̀ pé a bẹ̀rẹ̀ awareness, a bẹ̀rẹ̀ rally yẹn pé ká fi ta àwọn èèyàn wa lórobó. Phase ti bàbá wa olóyè ló wá bọ́ sí. A dẹ̀ rí bọ́ ṣe ń lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n bá gbogbo àwọn lọ́balọ́ba láàfin. Wọ́n ti lọ sí Ogun State, àmọ́ kó tó lọ sí Ogun State, wọ́n kọ́ lọ sí Ọ̀yọ́ State. Lẹ́yìn Ọ̀yọ́ State, wọ́n lọ sí Ogun State. Lẹ́yìn Ogun State, wọ́n lọ sí Èkìtì, wọ́n lọ sí Oǹdó. Àmọ́ kò ní wá ṣe pé ibẹ̀ nìkan ni wọ́n á lọ, so wọ́n yìí máa lọ sí Ọ̀ṣun State náà. So bí ìrìn yẹn ṣe pín nìyẹn. So lẹ́yìn yẹn, à á wo nǹkan tí ìjọba fẹ́ ṣe. Irú wanted tó ń gbé sí orí CSI, kí ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Wọ́n tún gbé ìjọba lọ sí court, ó tún win ìjọba. Ó gbé ìjọba Buhari lọ sí court, ó tún win wọn, tó tún ní kí ìjọba Buhari kó san compensation 20 billion. Wọn appeal ẹ̀, ìjọba Buhari ò appeal ẹ̀. So that money is due for payment. Ẹ fún ọmọ ọlọ́mọ lówó, ẹ wá tì mọ́lé, ẹ wá ń fi gbogbo ẹ̀ ṣe politics. Ẹ wọ́n wá fi ṣe politics. Ṣé ìlú tá a fẹ́ máa gbé nìyẹn? Kì í ṣe irú ìlú tèmi fẹ́ darapọ̀ mọ́ nìyẹn. So nídìí èyí, mo fẹ́ kí àwọn èèyàn wa, gẹ́gẹ́ bá a ti ṣe máa ń pè yín tẹ̀dẹ̀ ń dá wa lóhùn, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Gbogbo ẹ̀ ló wù wá ṣe lẹ́ẹ̀kan náà, àmọ́ a lè ṣe gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà. Àmọ́ there is urgency in terms of security. Tó tó ṣe bí òwe ọ ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là á dẹ́ẹ̀dẹ́. Eléyìí ó ṣe pé ó ń bọ̀ mọ́, ó ti dé. Tí aráàlú ti lè fi máa kẹ́rù kan máa sá, ó jẹ́ ìtìjú ńlá gbáà, nǹkan tá a gbọ́dọ̀ máa fọwọ́ bojú. Ká má wá kọ́ má wá lé gbogbo wa. A lè sọ pé ẹ ṣèbí Ọba Ńlá ló ti ń ṣẹlẹ̀, ṣèbí Ìfẹ́lódùn ló ti ń ṣẹlẹ̀, ṣèbí Kogi State ló ti ń ṣẹlẹ̀, kò tí ì dọ́dọ̀ wa. Tó bá dọ́dọ̀ wa, à á lè mọ kínní.
Ọ̀rọ̀ wa kó má wá dàbí ọ̀rọ̀ àwọn Jew ní Nazi Germany tó ní, "They came for the socialites, I didn't respond because they didn't come for me. They came for this, I didn't respond. They came for that. And then by the time they will come for me, there was nobody left to stand up for me." So a dẹ̀ gbọ́ ọ̀rọ̀ Mailafia ní 2020, 2021 tó ní wọ́n ti wọ́n kà ń rìn tó ń kó irinṣẹ́ wọlé. They are ready for war. These people are ready for war. Ẹ má jẹ́ ká tanra wa jẹ pé they are ready for war. Wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ ogun yẹn, in case tá a bá mọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ ogun yẹn. But the sad thing ni pé táwọn tiwa wọn ò rí, wọn ò rí. What they are seeing is 2023, 2027, 2031 election nìkan ló ń rí, because in their own, tó bá ṣe nǹkan kan fáráàlú, kò sí èyí tó kàn wọ́n, tó bá ṣáà ti lè wọlé. But alẹ́ yìí mo wá mo ń wọ ọkọ̀ tí mò ń wá sílé, mo wá rò ó, mo ní Tinubu ló jẹ́ president léni. Ǹjẹ́ Tinubu rò ń gbà kan pé there will be a time tí ò ní ṣe president Nàìjíríà mọ́? Ṣé ìgbà yẹn ló ṣẹ̀ máa wá máa tọ́ka pé eléyìí ò dáa, eléyìí ò dáa, ẹ lọ ṣe lé, ẹ lọ ṣe lé? Ṣèbí Ọbásanjọ́ wà ń bẹ̀ ń gbà kan, gbogbo wa la mọ record ẹ̀. Ọbásanjọ́ ti kúrò lálééfà ń sìn, ó ń sọ pé ẹ Tinubu, ó yẹ ká ṣe lé, ó yẹ kí Jonathan ṣe lé, ó yẹ kí Buhari ṣe lé. Bẹ̀tì ìgbà tó ń wà lórí oyè, kí ni ó ṣe? A tiẹ̀ gbọ́ pé Ọbásanjọ́, Ọlọ́run kẹ́, ó yìí wà láyé. Àwọn tó ti wá kú ń kọ́? Ṣebí èèyàn ní Musa Yar'Adua tó ti kú, ṣebí èèyàn ní Buhari tó ti kú? Ṣé gbogbo ìbàjẹ́ tí Buhari ṣe, ṣó gbé lọ sọ́run ni? Ṣebí àwọn kan ló ń affect. Ṣé Tinubu wá rò pé ìran ẹ̀ Yorùbá kọ́ máa pa àwọn ìran ẹ̀ kó dẹ̀ máa wò? Ṣé ìyẹn ló tẹ́ wọn lọ́rùn ni, àbí kán dìde sí ọ̀rọ̀ ara wa? Yorùbá land is so blessed, is so rich, àmọ́ a lè lọ sóko, a ní industries, a ní nǹkan tí a lè sọ pé there are no good schools. Kí wọ́n tún máa sọ pé káwọn ọmọ wa máa gba loan kan fi lọ sí school, kì í ṣe nǹkan táwọn bàbá wa tó ń ṣe ìjọba lé wa lórí. That's not what they benefited. Àwọn lọ sí iléèwé ọ̀fẹ́. Ìgbà tó bá tẹ̀ tún sí iléèwé yẹn tó lè lọ ní ilẹ̀ wa, they took them abroad on scholarship for free, tó sanwó iléèwé, tó fún wọn lówó oúnjẹ, tó tún fún wọn lówó accommodation. Nígbà tó tún padà dé, iṣẹ́ ti ready. Graduate mélòó ló níṣẹ́ nílé? Graduate mélòó ló lè sọ pé okay o, tí n bá ti parí iléèwé, I will come back and there is a job waiting for me? So those are the painful they are the painful things tó ń ṣẹlẹ̀ nílẹ̀ wa tá láti dìde gìrì sí. The most important one is security, and that is the duty of any government in the world. But the duty of Nigerian government is not security. The duty of Nigerian government is looting. Ìtorí ẹ̀ la ṣe sọ pé ó tó gẹ́, we want to go. Ètò pọ̀ tá à ń ṣe aláti lè gbé ọ̀rọ̀ wa dé United Nations. A dẹ̀ ń wò ó pé lọ́dún yìí, lágbára Ọlọ́run, aláti lè impress ẹ̀ on nations that will speak on our behalf in the United Nations. So but security tó ń jẹ wá lógún, aláti ṣètò sí ọ̀rọ̀ ara wa. Ẹ̀bẹ̀ tí mo dẹ̀ máa bẹ àwọn èèyàn wa káàkiri, ení tere èjì tere, tó bá ní nǹkan kan tó lè fi ràn wá lọ́wọ́, wọ́n lè lọ sí YSDM website kán dẹ̀ donate whatever they can get in their widow's mite, kán donate ẹ̀ so that a lè fi ran àwọn èèyàn wa lọ́wọ́. At least if it is only to protect themselves, that we can't do more than that, kán lè protect ara wọn. Tọ́lọ́run bá dẹ̀ ti gbọ́ àdúrà wa tí ò ní pẹ́, ìlú tó ń pè ní Nàìjíríà yẹn, nothing is impossible. Gbogbo there was a time tí Abacha tó káwọ́ gbéra, tó dẹ̀ ń pa àwọn èèyàn, tó ń pa àwọn èèyàn. The United Kingdom sanctioned Nigeria. As a matter of fact, wọ́n yọ Nigeria ní Commonwealth ńgbà kan. Wọ́n yọ Nigeria ní Commonwealth for gbogbo time tí Abacha fi wà ní Nigeria yẹn, kò lè travel. Àwa dẹ̀ ti ń press United Kingdom that such sanction must be visited on Nigeria again until they solve that insecurity. But àwa mọ̀ pé wọn ò lè solve ẹ̀. Kí nìdí? Ẹ wo àwọn bandits, ẹ rí àwọn military plane tó ń supply wọn ní weapon, tó ń supply wọn lóúnjẹ, then wọ́n á tún kidnap, wọ́n á tún rówó. Who are the people backing these people? The government is not interested in chasing after the people that are backing them, but they are interested in chasing after innocent civilians, innocent. Wọ́n ní Ìgbò ń pariwo pọ́n fẹ́ lọ, Yorùbá pariwo pọ́n fẹ́ lọ, àwọn ìjọ pariwo pọ́n fẹ́ lọ, àwọn náà tún pariwo pọ́n fẹ́ lọ. Ẹ ṣe jẹ́ ká kúkú jókòó, ká wo bá ṣe máa pín Nàìjíríà láì tàjẹ̀ sílẹ̀. Ó ṣe jẹ́ pé tó bá di gòbe, tó bá dìjà, tó bá jagídí, ẹ̀kan péré làwọn Yorùbá dìde ní 1949 tó fi ní ká wá gba self rule tí bàbá Awólọ́wọ̀ fi ṣe nǹkan mèremère. A ti ń pariwo látijọ́ yìí, ṣe ni wọ́n di tí bẹ́ẹ̀ ni pé wọ́n ò gbọ́ nǹkan tá à ń sọ. But àmọ́ à ń sọ fún wọn ní wọ́rọ́wọ́rọ́, nǹkan tó máa wá, nǹkan tó máa bẹ́ gbogbo ẹ̀ tí ọwọ́ wọn ò ní lè ká, Ọlọ́run má jẹ́ kó dé bá wọn. Àmọ́ there is no time it will not get to them. So ìyẹn jẹ́ díẹ̀ nínú àwọn nǹkan tí a ní fún àwọn èèyàn wa lè ní pé aláàtì rí àsìkò ti tó o. This is now the time to be serious with our security. A gbọ́dọ̀ káwọ́ gbéra ká rò pé ìjọba kan bọ̀ o. There is no federal government that is coming to help us. Tinubu ti wà ń bẹ̀ for 2 years, kò ṣe nothing. A ní army, a ní police. In fact, àwọn security Nàìjíríà ló tún wá ń kó bá àwọn èèyàn wa. A ní bàbá wa Olóyè Ìgbòho, ó dẹ̀ ti sọ, ó ti sọ, ó ti sọ káàkiri nínú àwọn ààfin yẹn pé ẹ sọ fún ìjọba pé kó gbé security lé wa lọ́wọ́, pé bí a ní ṣe kó gbé security lé wọn lọ́wọ́ pé ó yá o, ẹ wọnú gbó o, kẹ parí gbogbo àwọn tó wà nínú igbó yìí, kẹ rán wọn lọ sí ibi tó ti wá. So a láti tètè múra sí nǹkan tó ń bá wa jà. Àwọn tó dẹ̀ ń lé wa, they are coming for one mission, just one mission, just to kill, destroy and inherit our land. That is their mission. Àwa la nígbà fún wọn. Buhari ti rò ó pé because he is president of Nigeria, he can do it. But nǹkan tí Buhari gbàgbé pé Ọlọ́run wà lókè ọ̀run. Ọlọ́run ló dẹ̀ nílẹ̀, òun ló dá ilẹ̀, òun ló dẹ̀ fi jogún fún àwọn bàbá wa, tí àwọn bàbá wa fi jogún fún wa. So Buhari gbàgbé ìyẹn. Òun rò pé because he is the president, he can do and undo. So if a president thinks that he cannot protect the lives of innocent civilians, Ọlọ́run tó wà lókè tó dá wọn, ó máa protect wọn. Àmọ́ àní dákẹ́ pé ẹ kọ́lọ́run wá protect wa o. Israel tó jẹ́ God's nation, God's nation, àwọn gan ò jókòó kọ́ ní Ọlọ́run kó wá protect wọn o. Àwọn gan, they are going after those who are hunting to kill them. So àwa náà, ẹ má jẹ́ ká dákẹ́ o, ká wá rò pé ẹnìkan ń bọ̀ wá jà fún wa o. Àti gbọ́ pé governor ò ṣe nǹkan kan, chairman ò ṣe nǹkan kan, councillor ò ṣe nǹkan kan, àwọn ọba wọn ò ṣe nǹkan kan. Even ọba gan, wọ́n gbé ọba, wọ́n pa ọba. President ò ṣe nǹkan kan, senator ò ṣe nǹkan kan, House of Rep ò ṣe nǹkan kan. So àwa táwa jẹ́ pressure group, a láti káwọ́ gbéra o, a láti lè support àwọn èèyàn wa to do something to help them and help them save their heritage and their community. Torí tó bá ti displace àwọn ẹni yìí, wọn ò lè padà sílẹ̀ yẹn mọ́ o. Àwọn àjòjì ló máa occupy ilẹ̀ yẹn o. Ẹ má jẹ́ ká gbà fún wọn o. Mo fọlọ́run Ọba bẹ̀ yín, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́ ká lè ràn wọ́n lọ́wọ́. Torí tó bá ti gba ilẹ̀ yìí, Ó ti lọ nìyẹn o. Ẹ má dẹ̀ rò pé it's not possible. It is happening in our very eyes. We have to resist it with everything that we can. Ilẹ̀ tó ń pè ní Turkey léèní, Turkey was a Christian country o. Turkey was a Christian country. Kódà ibẹ̀ ni Antioch ti wáyé tó ti dá, tó ti sọ pé these are Christian. But when the Ottomans came, the Ottomans occupied that land, turned it into an Islamic republic. Ọlọ́run ló yọ àwọn ilẹ̀ kan tó ń pè ní Georgia. If you go to Georgia, all the churches in Georgia were closed down, tó ń bẹ̀rẹ̀ sí ń kọ́ mosque, mosque, mosque. If you go to Albania, all those churches in Albania were closed down, tó bẹ̀rẹ̀ sí ń sọ di mosque, mosque. The same thing with Spain. Ọlọ́run ló yọ wọ́n tó jẹ́ pé ìgbà tí Ottoman ti lose ọwọ́, those places are now able, the churches are now beginning to Spain. Kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ o, but nǹkan tá à ń sọ ni pé àwọn àjòjì, they can come to collect a land from the owners if the owners do not sit up and take their own place instead of waiting for one security tó ní wá jà fún wa. Torí a ti rí i pé tí federal government bá rán sójà wá, kì í ṣe aráàlú ló wá jà fún wọn. They still come to protect these terrorists tó ń wá invade wa, tó dẹ̀ wá ń disturb wa. So nídìí èyí, ẹ jẹ́ ká tètè ká múra sí ọ̀rọ̀ security wa o, ká lè tètè mọ rọ́nà àbáyọ kúrò ní location 419 tó fẹ́ dorí wa bolẹ̀. Ètò ààbò is the primary thing. Àwa gan rí bí Ukraine àti Russia tó ń jà. Kò sẹ́ni tó wà lágbàáyé yìí, àfẹni tó bá sí láyé yìí, tó ní gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. A rí bí Zelensky bó ṣe dìde pé Russia tóbi, ó lágbára, àmọ́ gbogbo nǹkan tó bá gbà la máa fi fún un, and they got support from the world. Ọní tọmọdé bá dákẹ́ tó tó ṣe bí òwe, tara ẹ̀ á bá dákẹ́. Tá a bá dìde sọ̀rọ̀ ara wa, àgbáyé ò ní bá wa dìde sí i. Nǹkan tó kù fún wa ń sìn ní ètò ààbò. A dẹ̀ ní àwọn tó kájú ẹ̀, kì í ṣe pé à ní wọn sílẹ̀. A ti ké pe ìjọba, a ti dá Àmọ̀tẹ́kùn sílẹ̀, a ti ké pe ọlọ́pàá, a ti ké pe sójà. Àwọn tó tún kó wá ńṣe ló tún dúnbú wa. Aláàtí lè protect nǹkan tọ́lọ́run fún wa, aláàtí lè protect. A kò lè káwọ́ gbéra ká ní ok, wọ́n pa àwọn èèyàn wa, ká má ṣe nǹkan kan. So nǹkan tèmi máa bẹ àwọn èèyàn wa, ìní tere èjì tere tẹ́ bá ní, ẹ ju ọwọ́ sí wa ká fi ran àwọn èèyàn wa. Ó lè ṣe àtibẹ̀ ní àgbáyé tí máa wá gbọ́ pé àwọn tó ń pa àyè wọ̀nyí ń kọ́. Ó ní ìgbà tá gbé ọ̀rọ̀ yìí lọ bá àwọn House of Lords, àwọn member of the House of Lords ní United Kingdom ní 2020, 2021, ìkan nínú wọn, the former deputy speaker of the House of Lords, ọdọọdún ló máa ń lọ sí Nàìjíríà, location 419, but north ló máa ń lọ. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní north, ní Benue, ní Makurdi, ní Taraba, ní Jos, gbogbo ẹ̀ ló ń rí, tó ń gbọ́, tó ń document. Làwa pàkíyèsí wọn pé, "Ah, ah, ṣé ẹ rò pé north nìkan ni kíní ti ń ṣẹlẹ̀ ni? Ó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa náà nílẹ̀ Yorùbá." Ah, wọ́n búra, wọ́n ní wọn ò gbọ́. Ọdọọdún lọ́dẹ̀ ń lọ sí Nàìjíríà o, wọ́n ní wọn ò gbọ́. Wọ́n ní okay, ká fi àrídájú ká fi ránṣẹ́ sí wọn. Ìgbà tá a fi àrídájú ránṣẹ́ sí wọn, ìgbà yẹn là ń gbọ́ tí wọ́n pariwo wa ní British Parliament pé ah ah, táwọn British government tó ń rán foreign ministers kìíní, àwọn yẹn náà máa lọ, wọ́n á lọ ya fọ́tò, wọ́n wá padà wá, wọ́n ní kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀, àmọ́ mẹ́wàá ń ṣẹlẹ̀. So nǹkan tèmi máa rọ̀ wá, ìrìn wa ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ìrìn àjò wa ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Aláàtìlẹ̀ àwọn èèyàn wa tó ká ojú ẹ̀, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́, ká wá wo nǹkan tán lè ṣe àti nǹkan tán lè ṣe.
Ká dẹ̀ pe àgbáyé sí nǹkan tó ń ṣẹlẹ̀. Àgbáyé rí nǹkan tó ń ṣẹlẹ̀, ẹlòmíì lè má mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó lè má yé wọn, but ẹ jẹ́ ká ké sí wọn pé nǹkan báyìí báyìí ń ṣe wá, ẹ dá sí wa, ẹ má fi wá sílẹ̀, ẹ má fi wá sílẹ̀. Àwọn kan ló dìde ní 1950 tó ń ja independence fún Africa. Táwọn yẹn ò bá jà, tó bá káwọ́ gbéra, wọn ní rí independence. Wọ́n tún gba independence yẹn, wọ́n tún mọ̀ ọ́ lò, wọ́n tún sọ di yọ̀bọ̀yọ̀bọ̀ mọ́ wọn lọ́wọ́. Àmọ́ there's a new wave, there's a new wave that is blowing. Gbogbo wa la rí àwọn nǹkan mèremère tí àwọn Sahelian countries tó ń ṣe, àwọn Burkina Faso. We see what they are doing. Ẹ má wá jẹ́ kí Yorùbá nation kó di forever nation. Ẹ jẹ́ kó di jẹ́ nǹkan tá a fẹ́ gbà ń sìn, kó jẹ́ nǹkan tá a fẹ́ gbà ń sìn. It is only one thing ló kù. Àwọn èèyàn wa tán dúró tán tán ló ti ṣe, wọ́n ti ṣe tán, wọ́n ti ready àti jáde síta. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Ẹ bá wa nawọ́ sí wa ká lè ràn wọ́n lọ́wọ́, kọ́lọ́run lè ràn wá lọ́wọ́. Ilẹ̀ wa, àwọn ọ̀tá ò ní gbà mọ́ wa lọ́wọ́ o. Kò sí nǹkan kíkan tó bá gbé wá nígbà tó ń ṣe pé kínní Ọlọ́run ló ti fi jogún fún wa. Àwọn baba ńlá wa, they fought for that land, they've held that land, and they've decided that they are going to be buried in that land. Kó má wá di pé lọ́jọ́ iwájú àwọn kan á máa wú, ọmọ á máa wú òkú wọn. A dẹ̀ ti rí àwọn tó ń pe àwọn ní philanthropist, wọ́n ti kó ọrọ̀ ajé wa lọ, wọ́n kó ní wọ́n kó àwọn ohun mèremère wa, wọ́n tún fẹ́ wá balẹ̀ wa jẹ́, tó ń gbé àwọn poisonous seed, GMO, wá fún wa pé ká máa jẹ. GMO yẹn kẹ̀dẹ̀ rèé, tó bá ti wọlẹ̀, ilẹ̀ tó bá wọ̀, Ọlọ́run ló lè gba ilẹ̀ yẹn. Ilẹ̀ tó bá ti lè wọ̀ báyìí, Ọlọ́run ló lè gba ilẹ̀ yẹn. They are beginning to poison our land with chemicals, pé modified food. Tá a bá gbalẹ̀ wa, àwọn tó ti gbàbọ̀dè yìí, wọ́n máa dorí ẹ̀ kodò. Ìdí ẹ̀ tá a ṣe tètè aláti tètè múra sí ọ̀rọ̀ wa. Ẹ jẹ́ ká tètè múra sí ọ̀rọ̀ wa. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín pé kẹ́ ẹ jọ̀ọ́, ẹ má dákẹ́, àwa náà ò ní dákẹ́. Nígbà tá a ti rí gbogbo politician, àwọn ọba, àwọn ìjòyè tó hàn dá sí, ẹ má jẹ́ káwa náà wá káwọ́ káwa ní òkè, nǹkan tó bá máa bá wa kó bá wa. No, ẹ má jẹ́ kó bá wa. Ẹ jẹ́ káwa náà dìde, kọ́lọ́run dẹ̀ ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ káwa náà dìde, kọ́lọ́run ràn wá lọ́wọ́. Tá a bá gbalẹ̀ wa, wọn ò lè fi ìlọ̀kulọ̀ lọ̀ wá, wọn ò lè fi "You have to take this, you have to do this." Mo gbọ́ program kan láìpẹ́ yìí, former security, ṣé security adviser ni or something ní EFCC. Ó ní ẹnìkan péré has $69 billion in their account ní United States. Ẹnìkan, they have 69 billion. Ẹ má gbàgbé pé ilẹ̀ wa, bó ṣe gbogbo bó ṣe ń gbóná, ₦500,000 can buy air condition tó lè fi sínú classroom káwọn ọmọléèwé kan lè study. Ẹ lọ sí gbogbo àwọn schools wa, they are nothing to write home about. All those schools with ₦5 million, mi ò sọ pé $5 million o, with 5 million, ₦10 million, you can build a good school ní àwọn abúlé yìí, káwọn ọmọ yìí kan lè, they can learn under good condition. The courts, how can you get justice ní court gan tó need justice, tó jò ń rọ̀, tó ń pa àwọn èèyàn, àwọn adájọ́ nù kínní? Tó ṣé kò sí nǹkan tá a fẹ́ sọ pé kò bàjẹ́ Nàìjíríà? Ọmọ wa ni, ẹ jẹ́ kó ṣe, ẹ jẹ́ kó ṣe 8 years. 8 years ò lè tún nǹkan kan ṣe. 8 years ò lè tún nǹkan kan ṣe. 8 years ò lè tún nǹkan kan ṣe. Tó bá rò pé 8 years Yorùbá ló wà ń bẹ̀, ẹ fi ti Buhari kọ́gbọ́n.
Buhari was thinking that by 8 years he would have driven all the Yoruba people away from their land, but he wasn't able to do it. So tí Tinubu bá rò pé ní 8 years òun lè ṣe nǹkan because he wants to, kò tiẹ̀ rí tiwa rò ná. Tinubu ò tiẹ̀ rí ti Yorùbá rò. So gbogbo àwọn Yorùbá tó ń tẹ̀lé pé mandate you go fall or mandate you go sleep, ẹ jẹ́ ká rò ó dáadáa o. Yorùbá nation nìkan ló lè fún wa ní a peaceful mind pé àwọn kan ò ní wá máa dúnkòókò mọ́ wa nílẹ̀ wa. Yorùbá nation ló lè revolutionize ìlú wa tá à ní gbàgbàkúgbà, modified food, gbogbo àwọn scrap tó ti dà sọnù ní ìlú òyìnbó tó ń kó wá sílẹ̀ wa pé kìíní. We will be able to buy, have good roads, have good transport, have good schools, have good jobs and have enough things to go round, tá àwọn èèyàn wa tó ní máa sá pé wọ́n fẹ́ jápa. We can build Yorùbá land that àwọn bàbá wa wọ́n ń sá pé wọ́n fẹ́ sá lọ sí ìlú òyìnbó. Ìsín là ń sá pé à ń sá lọ sí ìlú òyìnbó. Ẹ jẹ́ ká túnlẹ̀ wá ṣe, káwọn èèyàn wa, káwọn náà kàn lè test that goodness that is abroad. Ó má di pé ìgbà tó bá lọ sí US, tó bá lọ sí UK, tó bá lọ sí Germany àbí France nìkan ló máa rí nǹkan tó dáa. Ẹ jẹ́ kán rí nǹkan tó dáa nílẹ̀ Yorùbá bó ṣe rí nígbà bàbá wa Awólọ́wọ̀. Ẹ jẹ́ ká wá ṣe kó dáǹsì, káwọn èèyàn wa náà kán rí nǹkan tó dáa táwọn náà lè tọ́ka sí tó bá ti dàgbà fún àwọn ọmọ wọn pé, ah, ìgbà tiwa o, làwọn kan dúró pé kí Yorùbá dá dúró. Dídá dúró Yorùbá, ẹ lọ wo Singapore. Singapore is one of the highest GDP per capita. Nígbà wo ni wọ́n ṣe kínní? Ilẹ̀ Yorùbá wíwá, àwa la kọ́ wọn bó ṣe ṣe palm oil. We taught them, we gave them seed to go and plant palm oil. Palm oil yẹn kẹ̀dẹ̀rẹ́, it uses it so much, gbogbo àdín tá a fi ń para. But today we are only producing 1 million. Singapore is producing nearly 50 million tons. Malaysia is producing nearly 30 something million tons. We can produce palm oil for the whole of Africa, but we are not doing it. We are even importing palm oil sí Nigeria. That should be a shame on us. So ẹ jẹ́ ká rò ó dáadáa. Ẹ ràn wá lọ́wọ́ ká ṣe ètò ààbò wa, ká wá ká ran àwọn aráàlú wa lọ́wọ́. Then they too can come out and be able to fight for their own free nation. Àwọn ọba wa la tún lè ké sí àti àwọn àgbẹ̀ wa, kọ́ máa fi owó tàn wọ́n jẹ. Kò sí, there is no amount of money tó lè ra ilẹ̀ yẹn padà. Kọ́ má wá di pé ńgbà tó ti gbà á, torí wọ́n ti promise wọn lówó. Ẹlòmíì ó lè ṣe promise kan lọ́ máa fún wọn tó tẹ̀ ní rí owó yẹn pé, ah, tẹ́ bá ti lè gba eléyìí, we will give you this, we will do this for you. Ẹ jọ̀ọ́, Ọlọ́run la fi bẹ̀yìn, ẹ má gbà á. Just know that ẹni tó ń promise pé kínní, ẹ wádìí dáadáa, ẹ wádìí. Ẹ má kàn gba èso pé because ẹlòmíì lè má mọ̀, kó rò pé nǹkan tó da lòún gbà, láì mọ̀ pé poison tó máa ba ilẹ̀ jẹ́ tó ò ní ṣe é lò mọ́. Ẹ jẹ́ ká kíyèsí, ẹ jẹ́ ká kíyèsí. GMO is real, is real, and kò sí ilẹ̀ tó bá ti lò ó sí, ilẹ̀ yẹn ò lè, it can never be the same again, it can never be the same again. So àwọn ọba wa, pàápàá jùlọ àwọn àgbẹ̀ wa la tún máa ké sí pé ẹ má ti torí nǹkan tẹ́ ẹ máa jẹ léèní kẹ́ ẹ má wàá lè rí nǹkan jẹ lọ́la mọ́. Ìyẹn ló máa burú jù. So ẹ jẹ́ ká kíyèsí bá ṣe ń pariwo ẹ̀, bá ṣe ń pariwo ẹ̀ pé káwọn èèyàn máa ṣe kinní. I think it's ẹ jẹ́ káwọn èèyàn wa gbọ́, kọ́ mọ̀ pé it is danger, it is danger. Tá a bá nílẹ̀ wa, à á lè moderate ẹ̀ pé àwọn nǹkan wọ̀nyí ò ní lè wọlé. But ìjọba amúnisìn Slavery tí bàbá wa Ògúnríbidó mẹ́nubà yẹn, the slavery is still on, kò tán. As a matter of fact, 2026 ló máa pé 500 years tó ti ń kó wa lẹ́rú ní Africa. Since 1526 was the first time they took the first slaves from Namibia, 26 of them. But in these modern days, àwọn èèyàn wa fẹ́ jápa. So during the Atlantic state slave, wọ́n fi chain sí àwọn èèyàn lọ́rùn, so they physically know that there was slavery. But now the chains is in the minds of our people. It's in the minds of our people. So aláti lè, and it is the consciousness of àwọn èèyàn ló ń yọ. We are in the days of information nísìn. Information yẹn la máa fi gba àwọn èèyàn wa sílẹ̀. So all this GMO, it is a way to continue that slavery mentality. It is the way, because tẹ́ bá wò ó, before colonialization, kí ni àwọn òyìnbó ń ṣe? Wọ́n set up a company, they set up corporation to go and steal the resources from there, steal the people. When slavery ended, they stopped the company and they became countries and became colony. Now the countries have ended, they've gone back to companies again, to go back again. So it is a cycle. Then tó bá tún yá, tún ní ẹ àwọn people yìí wọn ò mọ̀ ṣe, ẹ jẹ́ ká padà again. So they will put the case again and then they go back and administer the land. Tó bá tún yá, tó bá tún sọ pé kíní, they go back and set up companies. Tó wọn bá dẹ̀ ṣe kíní, but the companies will be there. Wọ́n á máa pààrọ̀ ìwà, but the slavery is not ended. The purpose is exploitation. Exploit the people and exploit their resources for the benefit of Europe and America. Àwa la máa wá ronú ara wa wípé we have to stop this cycle. Ìgbà kan la dẹ̀ gbúdọ̀ stop ẹ̀, and it all starts with security. Ẹ jẹ́ ká lé akátá lọ ná ká tó wá fàbọ̀ fẹ́dìyẹ tó tó ṣe bí òwe. Ẹ jẹ́ ká tá a bá ń retí pé ìlú kan ń bọ̀ wá ràn wá lọ́wọ́, àbí governor kan ń bọ̀ wá ràn wá lọ́wọ́, àbí president ń bọ̀ wá ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ká mọ̀ pé ó ti pẹ́ tó ti ń pa wá. Buhari fi odidi 8 years tó fi plan pé kó pa wá. Ọlọ́run ní ò gbalẹ̀ wá fún àwọn àtàwọn ẹmẹ̀wà ẹ̀. A tún wá ní ọmọ wa ń bẹ̀, ó ti wà ń bẹ̀ fún ọdún 2. Ikú yẹn ò dínkù o, ṣe ló ń pa àwọn èèyàn. In this time around, the people are fleeing in thousands, in thousands, tens of thousands ní odidi ìlú. Ẹ ṣe mọ̀ nǹkan tó mean kí odidi ìlú kó kúrò ńbẹ̀, kí gbogbo aráàlú ní odidi ìlú kó má sí ẹyẹ? Tẹlifíṣọ̀nù ọ̀ṣà ní tẹlifíṣọ̀n station ní ilé tí wọ́n ò gbé. Wọ́n ní rédíò station, wọ́n ò gbé. Wọ́n ní newspaper, wọ́n ò gbé. So ó dìgbà tó bá ti wá silently finish all of our people kan tó wá sọ pé some people used to be here before. Wọ́n pè àwọn kan ní Nok, Nok. Ẹ lọ wádìí Nok. Wọ́n wà ní the Middle Belt of Nigeria tẹ́lẹ̀. Ẹ lè rí traces wọn mọ́ ń bẹ̀ yẹn o. Àwọn kan ló wipe wọn out of that place, wipe them out, wipe their civilization silently. Àwọn tó ṣe wọn mọ̀, ìgbà tó ṣe wọn mọ̀, how they did it wọn mọ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa nìyẹn o. Ẹ jọ, ẹ jẹ́ ká jí gìrì o. Ọ̀rọ̀ security ló kù. Tá a bá ti lè ṣètò security wa, tá a ti mọ̀ pé yes, àwa náà lè dúró bí àwọn ìlú ṣe ń gba ìlú, àwa náà, we will be able to come out. Declaration ló kù fún wa, and we have to do the declaration. We have to be able to protect our people. So tá a bá mójútó ètò ààbò wa pé àwọn kinní burúkú yìí tó ń wọlé wá pa wá, ẹ jẹ́ ká múra sọ̀rọ̀ ara wa o, kọ́rọ̀ wa kó má di àwọn tó ti parun o. Ilẹ̀ Yorùbá ò ní parun lágbára Ọlọ́run.
Àmọ́ Ọlọ́run ti ó ní nǹkan tí Ọlọ́run máa ṣe. Ọlọ́run ti ṣe èyí tóun máa ṣe. Èyí tó wá kù sí wa lọ́wọ́ táwa máa ṣe, ẹ má jẹ́ ká tì sí Ọlọ́run lọ́wọ́. Ẹ jẹ́ káwa ṣe èyí tó kù sí wa lọ́wọ́ táwa máa ṣe ní ká ran ara wa lọ́wọ́. And ení tere èjì tere, ẹ bá lọ sí website wa, www.ysdm.org, nǹkan tẹ́ bá lè fi ràn wá lọ́wọ́, ẹ juwọ́ ẹ̀ sí wa. Tẹ́ bá dẹ̀ nídìí àti bá wa sọ̀rọ̀, ẹ lè rí any of our world media, or kẹ́ pè mí, or kẹ́ pè any of our officials, wọ́n dá yín lóhùn. Ẹ jẹ́ ká múra sí ọ̀rọ̀ security wa. Ìyẹn ni kókó, ìyẹn ni kókó. Europe ń sìn, Europe is regrouping again. America ti juwọ́lẹ̀ fún wọn. Europe is regrouping again. Tẹ́ bá fún wọn ní ọdún 5 sí ọdún 10, ha, tó bá ti wá regroup tán, tá àti ìgbàlẹ̀ wa, kó má jẹ́ ìmọ̀ fún wa o. This is the best time for us to get out of that contraption. Páńpẹ́ tó dẹ fún wa, ẹ jẹ́ ká tètè fo páńpẹ́ yẹn o. And this is the best time, this is the best time to do it. There is no better time to leave Nigeria than now. And this is the time for àwọn ìlú, àwọn èèyàn wa tó ń lé kúrò nílùú, ẹ jẹ́ ká support wọn kó má lè lé wọn. Àwọn tó ń tinú gbó bọ̀ wá lé wọn, kó má lè ṣoko, bóyá kó lè rí ilẹ̀ yẹn fi ṣe GMO ní o, or kó lè rí ilẹ̀ yẹn kó fi gbé àwọn èèyàn wọn sí ní o, or kó lè rí ilẹ̀ yẹn kó ṣáà rí pé àárí ilẹ̀ yẹn lò. Ẹ má jẹ́ ká gbà fún wọn o. Ọlọ́run ò gbà fún wọn ná, but Ọlọ́run ti wá fún wa lágbára yẹn láti kọ̀. Ọlọ́run fún wa lágbára yẹn láti kọ̀. Ẹ jẹ́ ká kọ̀, ẹ jẹ́ ká kọ̀. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, ẹ jẹ́ ká kọ̀. Ọlọ́run á bá wa ṣe, Ọlọ́run á wà pẹ̀lú wa.
Ẹ kú atótónu. Ẹ á dẹ̀ fi àsìkò yìí náà fi kí bàbá wa Ẹmọ̀lá tó jẹ́ deputy chairman YSDM, Yorùbá Self Determination. Mo dẹ̀ fi àsìkò yìí náà mo fi kí gbogbo àwa tá wà lórí studio, tá wà ní studio presently, pé a kú ètò látàárọ̀. Orúkọ tí tèmi kò yí padà, kọ́mi Lamid Àkànbí yágbó yájò ọkùnrin púpọ̀. Nǹkan tí a ti ń sọ lórí ọ̀rọ̀ ààbò, lórí security, Yorùbá Life Matters, gbogbo nǹkan tí bàbá wa Ẹmọ̀lá sọ, kò sí èyí tá a lè ṣàdánù nínú ẹ̀. Èyí tí bàbá wa Ògúnríbidó náà sọ, a ti ń sọ tipẹ́tipẹ́, gbogbo ẹ̀ ló ń come to pass. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ bá wa share program yẹn, jẹ́ kó débi tó yẹ kó dé. À ń sọ ní pé èmi á sọ̀rọ̀ lórí GMO yẹn nítorí pé ọ̀rọ̀ ààbò ta ti ń sọ tipẹ́tipẹ́. Àwọn òyìnbó yìí, màá tún tún sọ lẹ́ẹ̀kan sí i, àwọn òyìnbó yìí, ọgbọ́n bí wọ́n ṣe máa gba ilẹ̀, wọ́n ti lo strategy àwọn Fúlàní. À ń conquer wọn. Imagine, à ń conquer wọn ní so many, so many ways tí wọ́n fi rán wọn wá, tó fi rán wọn wá sí orí ilẹ̀ Yorùbá láti ń try láti conquer. Pẹ̀lú bí Ọlọ́run ò ṣe jẹ́ kí wọ́n rí bàbá wa Chief Sunday Igboho pa ní ìgbà tí wọ́n attack wọn, ìjẹ́ tó bá jẹ́ wípé wọ́n rí wọn pa, ṣé Fúlàní ò ní ti gbalẹ̀ wa gan báyìí? Nítorí pé ẹni tí wọ́n sì bẹ̀rù nílẹ̀ Yorùbá presently nìyẹn, Chief Sunday Igboho. Kò sówó tí wọ́n fi lọ̀ wọ́n pé kán name your price. Ìyẹn bàbá wa Chief Sunday Igboho tí Gumi àbí Buratai tó lọ bá wọn ní Kútọ́nù pé name your price. Ṣé dọ́là ni wọ́n fẹ́? Kò dẹ̀ sí nǹkan tí Nàìjíríà ò lè ṣe láti fi ra future àwọn tí wọ́n fẹ́ yọ kúrò nínú ẹrú. Àwa ni ká wá sọ jí, ká gbárùkù títí bàbá wa Chief Sunday Igboho. Gbogbo nǹkan tí YSDM náà tí wọ́n sọ, láìsí owó kò síbi, kò sí báyẹn fẹ́ ṣe. Ẹ wo bó ṣe mobilize àwọn èèyàn from different states ní gbogbo state ilẹ̀ Yorùbá. Owó ní gbogbo ẹ. Mọ́tò míì, mọ́tò bọ́ọ̀sì míì tó ń gbà 300, 250, ẹ imagine. So ẹ̀yin tí Ọlọ́run bá fi sí lọ́wọ́, tó bá jẹ́ ẹ Ìfẹ́lódùn náà ni, ẹ fi owó sí àkáǹtì wọn fún ilẹ̀ Yorùbá ní YSDM, ìyẹn national platform wa nìyẹn, umbrella body. Ẹ lọ sí www.
ysdm.org, ẹ máa rí donation. Ẹ lè donate fún security, ẹ lè donate fún Ìfẹ́lódùn gan láti orí YSDM. Kò sí nǹkan tí ẹ lè fi àkáǹtì YSDM sanwó fún, kò sí bí ẹ ṣe lè fi sanwó. Tẹ bá sọ pé òkè Ìfẹ́lódùn lẹ fẹ́ fún lówó, tẹ bá ti tag ẹ̀ mọ́, wọ́n máa make sure pé wọ́n mú owó yẹn, wọ́n fún àwọn Ìfẹ́lódùn. So therefore, òun ní gbogbo ìpolongo, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ pé kí a ṣe ká ní ìṣọ̀kan. Ìfẹ́lódùn àti YSDM, nǹkan kan náà ní gbogbo wa. Àwa tá dẹ̀ jẹ́ media náà, tá jẹ́ umbrella body, nǹkan kan náà ni gbogbo wa, àtàwọn tán ní tán wà láàrin wa, àtàwọn tí wọ́n sí láì ṣe bí nation kan náà ni a fẹ́ gbà, a gba nation méjì. So I need unity, a dẹ̀ need láti ṣe ìṣọ̀kan láti lè ja ìjà yìí ní àjàyè before it will be too late for us. Ọlọ́run ní jẹ́ ká kábàámọ̀ o lórí ilẹ̀ Yorùbá. Tó bá dẹ̀ dé náà, gbogbo wa ló máa bá láàyè, ló máa bá wa láàyè, ló máa bá wa nínú ní good health ní agbára Elédùmarè. So ẹ̀yin èèyàn wa, a máa fi eléyìí a fi ṣe àlọ.
Kòhun ni kòhun ni, bí eré bí eré, wọ́n ti ń dòyè ká ni. Àwọn Fúlàní darandaran ti gbẹ̀yìn gbèrú wá nílẹ̀ Ìgbómìnà. Wọ́n ti fi ẹran sílẹ̀, wọn ò da ẹran mọ́ o. Ọ̀ràn gidi ni wọ́n ń dá káàkiri nílẹ̀ bàbá wa. Gbogbo ilẹ̀ Ìgbómìnà ni wọ́n ti fẹ́ẹ̀ tú tán. Wọ́n ń wọ ìlú, wọ́n ń pa àwọn ènìyàn, jí ènìyàn gbé, wọ́n ń ba oko olóko jẹ́ káàkiri. Èyí ni àwọn ìlú tí wọ́n ti wọ̀ nílẹ̀ Ìgbómìnà tí wọ́n sì ti tú: ìlú Ọlọ́gọ́mọ̀, ìlú Àjẹgúnlẹ̀, ìlú Àgbọn, ìlú Alábẹ̀ Ìdẹ̀ra, ìlú Owódé, ìlú Alásòrò, ìlú Aláwọ̀n, ìlú Bánkọ́lé, ìlú Òrékè, ìlú Gànmú, ìlú Babanlá. Wọ́n sì ti pa àwọn alágbára bíi Comrade Sọlá Ọ̀wánírè, Lukman Balógun, Jagunjagun Ìgbàjà, Olúọdẹ Bánkọ́lé. Kàkà díẹ̀ àdànù dúró. Ojoojúmọ́ ni wọ́n ń pa àwọn ènìyàn, jí ènìyàn gbé, tí wọ́n sì ń fipá bá àwọn ọmọbìnrin wa sùn. Gbogbo oko ni wọ́n ti bàjẹ́ tán o. Wọ́n tún lórí láyà, wọ́n kọ ìwé ránṣẹ́ sí àwọn ìlú míì tí wọ́n tún fẹ́ wọ̀. Àwa ń fi àsìkò yìí bẹ gómìnà ìpínlẹ̀ Kwara, Governor Abdulrahman Abdulrazak, àti gbogbo alága ìjọba ìbílẹ̀ tí wọ́n ń bẹ nílẹ̀ Ìgbómìnà, kí ẹ jọ̀wọ́ síjú àánú wò wá. Ẹ bá wa kó àwọn ológun, ọlọ́pàá dìgbòlùjà wọlé. Ẹ jọ̀wọ́, ẹ pèsè ààbò fún wa nílẹ̀ Ìgbómìnà. A ò fẹ́ Miyetti Allah gẹ́gẹ́ bí ẹlẹ́ṣọ́ ààbò lọ́dọ̀ wa o, torí àwọn gangan la gbódegbà àwọn ajínigbé tí à ń wí. Ẹ bá wa ró àwọn ọlọ́dẹ wa lágbára pẹ̀lú nǹkan ìjagun. Ìpínlẹ̀ Kwara ni wọ́n fẹ́ fi ṣe ibùdó ogun láti fi ogun já ilẹ̀ Yorùbá. Gómìnà ìpínlẹ̀ Kwara, ọlọ́lá jùlọ Abdulrahman Abdulrazak, ẹ gbà wá. Ẹ̀yin alága ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, Honourable Fẹ́mi Yusuf, Ìrẹ́pọ̀ọ́dún Local Government, Honourable Abdullah Azeez Tinúọlá Yakub, alága ìjọba ìbílẹ̀ Ìsìn, Honourable Engineer Túndé Fádípẹ̀, ẹ gbà wá o. Ẹ má sọ wípé kò kàn yín, torí pé ó lè padà kẹni tí yóò kàn tí yóò padà kàn yín. Ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Ìgbómìnà, ẹ má wò wá níran. Ẹ bá wa ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódòdẹ, kí wọ́n ó gbà wá nílẹ̀ Ìgbómìnà. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ o. Ẹ̀yin olóṣèlú wa nílẹ̀ Ìgbómìnà, ẹ má dákẹ́ o. Ẹ tètè dìde sọ̀rọ̀ yìí kó tó bọ́ sórí tán. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ o. A ò sakọ. Ilẹ̀ Ìgbómìnà ò ní dàrú o. Ìpínlẹ̀ Kwara ò ní bàjẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà ò ní dàrú o. Olùkéde, Ìgbómìnà Land Parapọ̀.
Bọ́jọ́ bá pẹ́ títí, ọjọ́ àpín o. Bọ́nà bá jìnnà jìnnà, àdópin o. Àti sáré àdópin aré, àmàtí jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run o. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ájímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá
Tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè o.